Fálànà fẹ́ẹ́ farúgbó ara sẹ́wọ̀n, ọmọ ọdún 7 ló fipá bá sùn lẹ́kìtì. Bí wọ́n bá ń ṣàdúrà kéèyàn má rí ìdààmú lọ́jọ́ alẹ́, bóyá ni bàbá àgbàlagbà ẹni ọdún 62 62 yìí lè ṣàmì o, torí ọkùnrin náà ti kó ara ẹ̀ sínú ìyọnu àti aápọn gidi báyìí látàrí ẹ̀sùn tí wọ́n fi kan bàbá àgbẹ̀ oníjẹ àmọ́dún ọ̀hún pé níṣe ló ki ọmọbìnrin aládùúgbò rẹ̀ kan mọ́lẹ̀ nírọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 2 oṣù kejìlá tá a wà yìí. Ọmọ ọ̀hún kò sì ju ọmọ ọdún 7 péré lọ ló bá fipá bá a láṣepọ̀. Àwọn agbófinró sì ti mú un. Ìlú kan tí wọ́n ń pè ní Ààyè Ọjà Èkìtì níjọba ìbílẹ̀ Mọ̀bà nípìnlẹ̀ Èkìtì níṣẹ̀lẹ̀ burúkú yìí ti wáyé nígbà tọmọbìnrin tó wà nípele ẹ̀kọ́ Primary 2 níléèwé St John Anglican Primary School tó wà ládùúgbò Ìlẹ́gòsí lọ́jà Èkìtì yìí ń sọ bọ́rọ̀ ọ̀hún ṣe wáyé fáwọn ọlọ́pàá lẹ́ka iléeṣẹ́ wọn tó wà nílùú náà. Ó ní níṣe ni bàbá àgbàlagbà táwọn èèyàn tún máa ń pè ní Bàbá Sèbúkì yìí pé òun àti ẹ̀gbọ́n òun ọkùnrin pé káwọn wáá jẹ ìrẹsì. Ó lóun fẹ́ fún wọn nínú ìrẹsì tóun ṣẹ̀ṣẹ̀ sè tán lọ́jọ́ náà. Lẹ́nu èyí ni wọ́n wà lọkùnrin náà bá rán èyí ẹ̀gbọ́n níṣẹ́ ọ̀nà jíjìn. Ó fọgbọ́n tan àbúrò wọnú yàrá ló bá bẹ̀rẹ̀ sí í ṣerékeré pẹ̀lú ẹ̀. Ọmọbìnrin náà ní níṣe ni wọ́n gbé mi sórí bẹ́ẹ̀dì wọn, wọ́n fọwọ́ bò mí lẹ́nu ni wọ́n bá bọ́ pátá nídìí mi. Nígbà tí wọ́n ki nǹkan bọ ìdí mi tí kò wọlé, tí ara sì ń ni mí, wọ́n mú ìpara kan nínú kọ́bọ́ọ̀dù wọn, wọ́n fi pa kínní wọn ni wọ́n bá fipá bá mi láṣepọ̀. Ọmọbìnrin náà ní òun ń kígbe fún ìnira, àmọ́ bàbá yìí fẹjú mọ́ òun pé òun kò gbọ́dọ̀ pariwo torí kóun má bàa kú. Nínú àlàyé tí ìyá ọmọ náà, abilékọ Fúnkẹ́ Awólọ́lá ṣe, ó ní iṣẹ́ ilé lòun ń ṣe lọ́wọ́ nírọ̀lẹ́ ọjọ́ Sátidé náà lòun bá rí i pé ọmọ òun ọkùnrin wọlé láì sí àbúrò rẹ̀ obìnrin pẹ̀lú ẹ̀. Nígbà tóun sì béèrè pé níbo làbúrò ẹ̀ wà, ó ló wà lọ́dọ̀ bàbá Sèbúkì. Nígbà tọ́jọ́ sì ń bora lọ tóun kò rí i, lòun bá tara ṣàṣà lọ síbẹ̀ torí ẹ̀gbẹ́ ilé òun ni bàbá òun kúkú ń gbé, kò sì ń ṣe àjòjì. Àmọ́ nígbà tóun débẹ̀, àfúrásì ọ̀daràn náà kọ̀ láti ṣílẹ̀kùn fóun. Ìyá ọmọbìnrin yìí ní ọmọ mi kò kọ́kọ́ fẹ́ sọ ohun tó ṣẹlẹ̀ fún mi, àmọ́ nígbà tó yá ló jẹ́wọ́ pé bàbá àgbàyà yìí bọ́ pátá nídìí òun, ó ṣe kinní fóun. Ha! Orí mi dàrú wá ni. Ó ló kọ́kọ́ ki ìka sóun lábẹ́, lẹ́yìn náà ló ti nǹkan ọmọkùnrin ẹ̀ bọ́ gẹ́gẹ́ bó ṣe wí. Fúnkẹ́ ní òun ti lọ́ọ́ fẹjọ́ afurasí ọ̀daràn oníṣekúṣe yìí sùn láàfin ọba ìlú náà. Lẹ́yìn èyí làwọn fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá ẹ̀ka Ọ̀tún Èkìtì létí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Èkìtì SP Sunday Abutu ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó láwọn ti fi páńpẹ́ òfin gbé alàgbà Fálànà, àwọn sì ti ń ṣèwádìí ìjìnlẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún lákàtà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ State Criminal Investigation Department SCID tó wà, àti pé lẹ́yìn ìwádìí ilé-ẹjọ́ làwọn máa taari ẹ̀ sí láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.